Ẹ káàárọ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Lágbára Ọlọ́run, àwọn elénìní tó wà láàrin wa àti nínú ìlú wa, Ọlọ́run á gbé wa ṣẹ́gun wọn, Ọlọ́run á gbé wa borí wọn. Nǹkan tó jẹ́ kí mi ò tí ì jáde, nǹkan tó jẹ́ kí n kàn sáré sọ̀rọ̀ yìí, òun ni wípé message tí mo give lánàá, message èmi kọ́ ni mo give ẹ̀, Olúwa ló fi sí mi ní ọkàn láti sọ. Mo rí i pé wọ́n ti yọ, wọ́n ti yọ lórí cyberspace. That is how we have to know pé we are seriously in a particular challenging situation in Yoruba land. Mo kàn fẹ́ ká mọ̀ ni we are seriously in a challenging situation. Wọ́n mì ní wa gan and wọn ò ṣeré. Wọ́n ní àwọn ọmọ tó jẹ́ pé àwọn náà good ní cyberspace. Wọ́n ní àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n bá wọn ṣọ́ cyberspace. Wọ́n ní àwọn army, àwọn spy tí wọ́n rán sáàrin wa láti wá ṣe ọ̀rẹ́ pẹ̀lú wa, láti mọ technique nǹkan tá à ń ṣe, láti mọ ìgbésẹ̀ wa àti láti pollute ẹ̀. Ìdí nìyẹn tí mo fi sọ wípé ṣe rí mother earth tá a wà yìí, wọ́n tó bá ń wọ́ Ọlọ́run kiri, o ò lè rí. Wàá kàn tú, tó bá tún kú náà, ò ní rí, àfiwọ́ tó bá wá bá gbé. Báwo ló lè ṣe máa jẹ́ kó rí ẹ kó wá bá ẹ gbé? Wàá kọ́kọ́ mọ̀ wípé oòrùn òun ni ọkọ, mother earth, ilẹ̀ yìí, òun ni ìyàwó. Láti pilẹ̀ṣẹ̀, bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Ọlọ́run ló dá ọ̀run, inú ẹ̀ láti evolve, but Ọlọ́run ni president tó monitor everything. But ara àwọn creation, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. Inú ìmọ́lẹ̀ lòrùn sì jáde, inú ilẹ̀ ni ìmọ́lẹ̀ ti jáde. Ilẹ̀ ló kọ́kọ́ wà. So ilẹ̀ ni mother, ilẹ̀ ni ìyá wa tó bí wa. But kò ì tó time tá a bá dé Yorùbá land, a máa teach ara wa gan, a máa discover ara wa. The first thing ni pé kò discover rẹ̀. Ó ju kéèyàn máa wá ọ̀yẹ̀kú, kó máa wá oògùn bọ́n, kó máa wá oògùn àdá, kó máa wá oògùn ká má jẹ májèlé, kéèyàn máa wá kiri lọ. Oh God, who is this? Ṣe rí message àná yẹn, ó dùn mí gan, wọ́n yọ lórí cyberspace. Tẹ́ bá wo message tí mo give lánàá yẹn lórí ẹ lè rí. Mo mọ̀ wípé they are very close at us, but you will not get us. You cannot get us because we are not on our own. Only plane water always find its level. Oníkálukú ló mọ ibi tó ti jáde wá, oníkálukú ló mọ ibi tó ti ṣẹ̀ wá. Ibi tèmi ti wá yàtọ̀ síbi tí wọ́n ti wá. Ilẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, ilẹ̀ méje ni ìta discover nìyẹn o. Ilẹ̀ ju méje lọ o. Bí bàtà àwọn kan bá ní áńgẹ́lì ẹ̀mẹ́rin, Raphael làwọn èèyàn mọ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan jẹ́ kó yé wa wípé they are 16 nínú research. Ó dẹ̀ dárúkọ ẹ̀ fún wa. Àwọn àrí Sakiel, àrí Michael, àrí Uriel, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn orúkọ yìí, gbogbo ẹ̀ ló lórúkọ nílẹ̀ Yorùbá. Akàn irọ́ ti pọ̀ jù, ó ti dá gbogbo ẹ̀rú. But Ọlọ́run ṣetán láti divert energy, the cosmos itself. Ó ṣetán láti jẹ́ ká kù ní level tá a wà nílẹ̀ Áfíríkà, ilẹ̀ adúláwọ̀. Olúwa ṣetán láti gbé wa lọ sí ìpele tó kàn. That's why ẹlòmíà sick, wọn ò ní rí sickness cure. Àṣírí ẹlòmíà tú sí gbangba, kò ní bò, because odidi ìlú míì, àṣírí wọn á tú. Nǹkan táwọn èèyàn ti mọ̀ nípa wọn tó ti ń gbójú kò tẹ́lẹ̀, wọ́n á dédé rí ń sìn, wọn ní lè gbójú. Á affect many country, mi ò fẹ́ máa dárúkọ, pàápàá jùlọ àwọn èèyàn tí wọ́n ń ṣe nǹkan burúkú fún wa nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé, mo máa sọ fún wa, Yorùbá ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe. Mo sọ fún wa lánàá, mo ní wípé Odùduwà, orúkọ Odùduwà yẹn, orúkọ ẹnìkan ṣokọ́, ẹnìkan ṣokọ́ ló ń jẹ́ Odùduwà o. Ẹ má ẹ yé ṣe mistake. Is a name composed by various warriors, àwọn warlords, àwọn tó ti kọ́kọ́ wá, àwọn tó ti tẹ̀lẹ̀ dó, àwọn ló fún ní orúkọ yẹn. Wọ́n fún lórúkọ yẹn láti represent mission kan lórílẹ̀‐èdè àgbáyé ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ ò lè ṣàlàyé ibi tó ti wá gangan. Àwọn kan ló tẹ̀ wọ̀n rọ̀ wá, lẹ́yìn tó tẹ̀ wọ̀n rọ̀ wọ́n lórí ní Mẹ́kà, ẹ̀yìn tí wọ́n rí ní Mẹ́kà, wọ́n lórí nílé Ifẹ̀. Òjíṣẹ́ kan ni láti liberate blacks, but a gbà fún Gẹ́gẹ́ bí ìkan láàrin àwọn bàbá wa tó jẹ́ jagunjagun, òun ló fi jẹ́ kó máa pè ní baba ńlá wa. Àwọn baba ńlá wa pọ̀, but gbogbo wọn dáríjọ fóun, ló fi jẹ́ pé ohun tí gbogbo wa ní tágbàfẹ́ nìkan la pè ní Ọọ̀ni, tó fi jẹ́ olórí ọba nílẹ̀ adúláwọ̀. Kí ló jẹ́ kó delete message yẹn? Torí àwọn visions tó jáde ń bẹ̀. But mo sọ, you can only steal the dream, you can only steal a vision, you cannot kill a message. Honourable, ẹ bá mi confirm, wọ́n ti yọ message àná yẹn. Mo máa tún ṣe, but kò ní jẹ́ time tí máa ṣe ni. Mo máa tún ṣe, mo sì máa jáde. Ó níbi tá a wà báyìí. Ó ṣeé ṣe kó postpone ọ̀pọ̀lọpọ̀ ìdìbò. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. The medulla oblongata tó dúró sínú pendulum àti Mercury tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú òòrùn tó control ayé, àwọn tó dìímú, àwọn tó gbèrò, ọpọlọ tó control ẹ̀, mímọ bí mo ṣe lè sọ tó máa tó fi yé wa sí, ọpọlọ tí wọ́n ń lò kì í ṣe ordinary. So they are aliens, àwọn tó ń control cosmos, àwọn tó ń control ayé, àwọn alágbára tó wà. Yes, it was deleted, but ẹ̀yin bàbá wà pẹ̀lú wa, báwo lẹ ṣe wá jẹ́ kó rí yọ? So àwọn non direct tí wọ́n fẹ́ kí wọ́n postpone kí nìyẹn, torí pé wọ́n believe pé àwọn lè hijack dream kí Yorùbá má wà actualize. Wọ́n dẹ̀ mean ẹ̀ láti eliminate ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ rí pé àwọn ò lè rí ṣe, so wọ́n fẹ́ gba time, wọ́n fẹ́ gba time. But èmi ò fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, mi ò fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Wọ́n fẹ́ gba time láti make sure. Ṣé angry button lẹ́ ń tẹ̀ àbí wò lẹ́ ń tẹ̀ pẹ̀lú tó yọ pupa lẹ́nu yìí? Torí èmi ò mọ bẹ́ ṣe ń tẹ̀. Wọ́n fẹ́ gba time láti make sure wípé àwọn ní enough nǹkan ọjà. Àṣírí wọn ti ń tú náà. Tẹ́ bá ń wà social media yìí, pàṣírí wọn ti ń tú. Ṣèbẹ́ rí wípé wọ́n ká àwọn kan mọ́ Kòròdú láìpẹ́ yìí, tí wọ́n bá oríṣiríṣi ìbọn, tó bá oríṣiríṣi ọta ìbọn nínú àpò tí wọ́n ń ṣàpò kékeré. Wọ́n lọ tún gbé bọ́ǹbù dání. So táwọn bá lo ìbọn, tí ìbọn ò bá ran àwọn èèyàn wa, bí wọ́n tún lè lo bọ́ǹbù. Tẹ́ bá tún wá lo bọ́ǹbù tí ò bá ṣiṣẹ́ ńkọ́? Mo fẹ́ kẹ́ mọ̀ pọ́lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ṣèbí agbára kan ló ká wọn mọ́bẹ̀ yẹn, ṣèbí agbára kan ló gẹ̀ẹ́tì wọn bẹ̀ yẹn, ṣèbí agbára kan ló mú wọn tó jẹ́ kó mú wọn. Agbára yẹn ò tí ì tán. And respect to OPC, Dependable Oòduà People's Congress, Dependable Unit, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Message àná yẹn, torí mo dárúkọ àwọn governor kan tí a fi hàn mí. Mo rí àwọn governor kan, mo rí àwọn governor kan tí a fi hàn mí tó jẹ́ pé wọ́n fẹ́ pa wọ́n lára. Mo dẹ̀ sọ, mo dẹ̀ sọ. Jẹ́ kí n ṣe fún mi ní 15 minutes bẹ́ẹ̀ pẹ̀lú padà, mo ń ṣe nǹkan lọ́wọ́, just 15 minutes. Mo dẹ̀ sọ àwọn nǹkan tí mo rí, mo sọ àwọn nǹkan tí mo rí. Wọ́n fẹ́ fi nǹkan pa ẹnìkan lára. Bẹ́ẹ̀ ni mo tún sọ báyìí, wọ́n fẹ́ fi nǹkan pa lára. Mo dẹ̀ dárúkọ ẹ̀. Àwọn tó bá dẹ̀ mọ governor yẹn, kó pray fún gan, kó pray fún gan. That is Governor Akérédolú. Kó pray fún gidi gan, kó má bàa fi nǹkan pa lára, káwọn náà dẹ̀ wà nínú ẹ̀mí, kó ṣọ́ra. Mo dẹ̀ sọ wípé wọ́n him, bó ti yẹ pé acting governor kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó wà nípò àṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ń gbìyànjú láti kíni, láti báwo mo ṣe lè pé, wọ́n fẹ́ gbé, bóyá arrest ni wọ́n fẹ́ lò ní o, bóyá wọ́n fẹ́ jí gbé ní o, kò tiẹ̀ kò mi ò ní orí ọ̀fẹ́ láti sọ́tàn bọ̀. Wọ́n fẹ́ gbé and ó súnmọ́ Governor Ṣèyí Mákindé. Ẹni kí wọ́n kún fàdúrà, kó dẹ̀ ṣọ́ra gan, kó ṣọ́ra gan, kó wà nínú ẹ̀mí gidi. Mi ò mọ̀ bóyá àwọn nǹkan tí mò ń sọ ìlú jẹ́ kó delete fídíò yẹn, bọ̀ wọ́n ti yọ kó ń cyberspace, wọ́n ti yọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ló ń ṣiṣẹ́ o. Tẹ́ bá lérò wípé ẹ lè bá wọn jà, ẹ lè bá wọn jà o. Agbára yín ò lè ká wọn, ẹ lè bá wọn jà. Tí wọ́n bá ṣetán láti move, Tí wọn bá tí move, wọn tí fẹ́ move ni o. Tí wọ́n bá ṣetán láti move, kò sẹ́ni tó lè disturb wọn. Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀. Then ẹ bá mi sọ fún àwọn tó súnmọ́ ìlú Kútọ́nù, aṣọ àlà tí wọ́n wọ̀, àwọn alágbára yé wọ́n fẹ́ fi epo yìí, kọ́ má jẹ́ kó fi epo yí aṣọ àlà wọn. Kọ́ gbìyànjú, wọ́n ti ṣe dáadáa. Ìlú wọn máa jẹ́ ìlú tí wọ́n ò ní gbàgbé nílẹ̀ adúláwọ̀ pẹ̀lú nǹkan tó ń bọ̀ yìí tó bá dé. So wọ́n fẹ́ gbé nǹkan gbẹ̀yìn, wọ́n dẹ̀ fẹ́ lu ọ̀dọ̀ wọn, torí pé ìrìnàjò Yorùbá yìí, ó máa ní ṣe gidi pẹ̀lú èèyàn wa tó wà láàrin wọn, and wọ́n máa tún fẹ́ change àwọn good mind tí wọ́n ti ní fẹ́ nìyí, ṣùgbọ́n kọ́ má ṣe gbèsù láyè. Màá tún padà máa bá wa sọ̀rọ̀. Honourable Adesina, ẹ gbìyànjú, ẹ try. Tẹ bá rí fídíò yìí trend, màá sì farabalẹ̀ wá bá wa sọ. Àwọn tó dẹ̀ ń postpone ìbò, tó fẹ́ postpone ìbò, kó má ẹ múra, kó má jẹ́ pé bẹ̀yẹn gangan lẹ ti máa fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́. Àlàáfíà fún gbogbo ènìyàn torí message yẹn ṣe. Thank you for your time.